Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tọ̀dọ̀ wọn. Hello. Àwa ti wà ní break time bí báyìí náà. A máa tó máa ṣe kíni? A máa tó máa káàsì. Mo kàn wá rárá ṣe kíni kí n rárá mú owó oúnjẹ. A tún ṣe kíni ká padà sí. Hello, ṣé wọ́n ti ṣe kíni? Ṣé wọ́n ti jẹ́wọ́? Ṣé wọ́n ti bá wa sọ̀rọ̀ lórí ẹ̀? Àbọ̀ ìtí sọ̀rọ̀. Ah, wàláì, show tí mo ṣe láàárọ̀ yìí, àwọn èèyàn sọ pé show yẹn dùn gan-an, but mi máa ń fẹ́ lo voice ọmọ yẹn, mi máa ń fẹ́ lo voice ẹ̀. Rí mi ì fẹ́ kí wọ́n bá tí page bá fẹ́ bàjẹ́, ọ̀n flag ẹ̀, ọ̀n ba page, ọ̀n ṣe gbogbo everything, but mi ì fẹ́ kó tiẹ̀ jẹ́ kó ohun títí ẹ̀ yẹn kó tiẹ̀ wà ń bí rárá. If gan wọn ẹlòmíì gan òun fẹ́ gbóhùn ẹ̀ lọ́dọ̀ mi, òun fẹ́ gbóhùn ẹ̀, wọ́n máa ń pa chat ni. But kí ni tẹ́ ẹ rí sínsìn? Èwo lẹ ti gbọ́? Ẹ lo ẹ bá wa comment. Ẹ̀yin wo lẹ ti wọlé? Ẹ comment. Ibo ló ti sọ̀rọ̀ sí? Ibo lọ́rọ̀ ti dé? Ṣé wọ́n ti sọ fún yín? Ṣé wọ́n ti jẹ́wọ́? Ṣé wọ́n ti ṣàlàyé? Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé wọ́n ti bá yín sọ̀rọ̀? Ṣé wọ́n ti wá address issue ìyá àbèjì? Àbí wọ́n sì sọ pé wọ́n fẹ́ gba bàbá àbèjì lọ́sì wà lẹ́nu ẹ̀? Ṣé 20 million tán náà fẹ́ gbà? Ẹ má jẹ́ kó tọ́ yín jẹ o. Owó tó gan fẹ́ fi ṣe ẹjọ́ ara wọn ló fẹ́ gbà o. Ẹjọ́ gan ti pọ̀ jù. Ẹ mọyì àwọn tó competition ni. Petition ara wọn, petition tó kọ sí wọn ló fẹ́ máa fi ẹjọ́ owó yẹn ṣẹjọ́ o. Ẹ má jẹ́ kó tọ̀ yín o, ọ tọ̀ yín ju yẹn lọ. Ẹ kí ni mo tẹ̀lé sọ fún un náà tó tẹ̀ fi lè àbí kó tiẹ̀ fi wá lu yìí? Kí ni mo tẹ̀lé? Ẹ̀yin èèyàn mi, ẹ kọ́ mi ní nǹkan tí mo lè sọ fún un náà tó tẹ̀ fi lè wá sí ìlú yìí. Ẹ ẹjọ́ ara tiẹ̀ ló fẹ́ gba owó fún, ṣùgbọ́n àwọn èèyàn ò dáwó yẹn ló ṣe gbogbo kíní yẹn. Ó mọ̀ pé gbogbo kíní yẹn ni mo mọ̀, àwọn kíní yẹn ni mo wá ń sọ tó fi ń ṣe bó náà wọ́n ní jáde, ṣe bó náà wọ́n ní sọ̀rọ̀. Ó ti kọ́kọ́ ti àwọn èèyàn jáde lóríṣiríṣi lóríṣiríṣi lóríṣiríṣi. Òun ò fẹ́ sọ̀rọ̀, òun ò fẹ́ ṣe kíní kan. Nígbà tó yá, àwọn òòṣà àbèjì yẹn gan ó ń tì í. Àwọn òòṣà àbèjì yẹn, spirit ìyá àbèjì ń tì í. Ẹ mọ̀ pé tó kù bá ti kú, ó máa ń ní agbára, ó máa ń ní agbára. Ẹ máa rò pé òun ló ń sọ̀rọ̀ ni. Ẹ gbọ́ tó yẹ̀yàn, àwọn kankan ò pé tó ń lọ́gùn mu. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Àwọn kankan ò pé. Ó ṣàní ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣé ẹ fẹ́ kí n sọ̀rọ̀ ni? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ah, mo wò pé ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kẹ̀. Lọ́dọ̀ ta ni ẹ ti fẹ́ sọ̀rọ̀? Ṣọ́n tún dìímú ni? Mo wò pé ṣé wọ́n dìímú ni? Àwọn wo ló dìímú tí ó jẹ́ kó sọ̀rọ̀? Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ẹ pa gbóyí mi kan náà ń bọ̀ lọ́dọ̀ yín, wá ń gbé yín ní kóòtù. Kóòtù ṣìwò ló ń lọ́gùn kiri, kóòtù wèrè wo? Ẹ gbogbo èpè tó máa ń ṣẹ́ fún ìyàwó ẹ pa gbóyí mi ká, ọmọ ẹ pa gbóyí mi ká, àwọn ìdílé ẹ pa gbóyí mi ká, òòró gbogbo yẹn. Ẹ Àbíkẹ́ tó dẹ̀nù náà fẹ́ ṣe, tó náà fẹ́ sùn náà, chat tó fi ń ṣépè fún ọmọ ẹ̀, gbogbo ẹ̀ ló wà ń ta. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àní ṣé wọ́n ti sọ̀rọ̀? Ṣọ́ ti wá address issue? Ṣé wọ́n ì tí ì rí speaker mi gbé síta? Kí ni wọ́n ti sọ? Ẹ bá wa comment, ẹ jẹ́ ká rí comment yín, comment section. Ọ̀nà wa ni problem wọn, ọ̀nà wa la àjẹkọ́ rí mú mi. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, tẹ́ ẹ bá wo ìgbà tó ń ṣe chat yẹn, ẹ máa mú yín rántí ìgbà tí ìwòwò ẹ̀ jáde, tó hun ẹ̀ fi down, bóun ẹ̀ ṣe rí tó fi ń ṣe chat nìyẹn. Tó bá wá ń tàn yín jẹ, tàbí tó ń mú àwọn bọ̀lọ́ ẹ̀ tó ń tàn wọ́n jẹ, ẹ̀ àwọn ò ń ṣe bọ̀lọ́ wọn.
Kí ni mo sọ? Àwo kì í ṣe kí ni, a kì í ṣe bọ̀ lọ wọn. Ibi tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ sí ni kó jẹ́ ká mọ̀. Ẹ ọ̀rọ̀ sì ṣeé ṣe kíní tó bá lè túbá, because ọ̀rọ̀ tí ó bá ṣẹlẹ̀ lónìí á ṣẹlẹ̀ lọ́la o. Tẹ́ bá rò pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, ẹ rò pé nǹkan kan ò ń ṣẹlẹ̀. Nǹkan tí ò tó nǹkan, ẹ wo nǹkan tó inú mess tó ń bára ẹ̀, inú mess tí ò expect ni, inú àwọn ọ̀jìn tí ò mọ̀ pé òun máa bára òun ni. Ẹ àánú ọ̀sìn ẹ, thank you for yesterday, my sister. Mo kí gbogbo yín. Ẹ àwọn tí mi ò rí gbogbo àwọn èèyàn tó comment o, torí mummy mi kan ti complain fún mi lánàá, wọ́n tiẹ̀ dìídì pè mí ni, wọ́n ní bàbá lẹ́gbàá, everybody ní èèyàn yín, ẹ máa pé ká máa kí gbogbo everybody tá a bá rí, but ọ̀ mọ̀ pé spirit la fi ń ṣe show, ṣó ti yé? So gbogbo everybody náà la máa máa kí, gbogbo everybody náà la máa máa kí. Ṣùgbọ́n kí ni wọ́n ti sọ? Ṣé wọ́n ti ṣìn orí pé wọ́n fẹ́ gba bàbá àbèjì lọ́sì wà sórí ọwọ́ pé wọ́n fẹ́ gba bàbá àbèjì ni wọ́n wà? Tó bá jẹ́ pé orí ọwọ́ yẹn lọ́sì wà, á jẹ́ wípé wọ́n ní lọ́wọ́, wọ́n dìsẹ́rù. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀, justice tá náà ń wá náà ni wípé kí ni tó ṣe fún ìyá àbèjì. Tó bá jẹ́ pé ńgbà tó wá ṣe àyẹ̀wò tó yí bàbá àbèjì, tó wọ́n àwọn ọlọ́pàá ṣe òfin tó rí pé bàbá àbèjì ò mọ nǹkan kan pa ẹ̀, ẹ̀hẹ́n, bàbá àbèjì, ẹ̀hẹ́n, kó máa lọ, kí bàbá àbèjì máa ṣe kí ni, sorry, kó máa lọ. Ṣùgbọ́n èyí tó jẹ́ pé ẹ ti wá, ẹ ti gbé, ẹ rí wípé wọn ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìyá àbèjì, ẹ rí i pé iṣẹ́ ọ̀dájú ni. Iṣẹ́ kíni yẹn? Iṣẹ́ ọ̀dájú ni. Ẹ ṣe wá rí ọ̀rọ̀ Tóyìn, ẹ wo gbogbo àwọn tó bá ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ iye olówó wọn, àwọn ló máa ń sọ pé àwọn fẹ́ gbé, á wá máa lo wípé bíi pé tòun nígbà tó yẹ pé iye olówó tó fẹ́ lo ọ̀rọ̀ ẹ̀ gan fi gbé èèyàn. Ṣáàmù orí tó jókòó sí ni, ṣáàmù ibi tó wà ní. Ẹ àwọn náà fẹ́ sọra wọn di bó ṣe máa ń kí àwọn olórí kérúbù pé arọ tó jókòó lórí kinní kan tó ń pe ẹni gúngùn ránṣẹ́. Ẹ ṣùgbọ́n bí ẹ bá máa tiẹ̀ jókòó sórí kan, a mọ̀ pé àwọn alábarapá wà, ṣùgbọ́n abarapá tó jẹ́ títọ́ Ọlọ́run ló wà. Kò ń ṣe pé abarapá kan tó tún máa dá ẹlẹ́sẹ̀ mẹ́rin, ẹlẹ́sẹ̀ méjì tó tún máa dá ní dùbú. Ìyẹn ò work in that way. 20 million ò ká nǹkan tó wà lọ́rùn òkété. Ẹ rí ẹ, ìyá àbèjì ti lọ, a lè rí mọ́. Ta ló lè fi ara ẹ̀ sí position ìyá àbèjì? Ẹ rí wípé ó wá ṣe ẹ rí pé mission wọn gangan orí ìbejì yẹn ni. Nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ náà ni wípé àwọn fẹ́ máa fún àwọn ìbejì yẹn ní 20 20,000. Kí ló dé tẹ̀ fi àwọn ìbejì sílẹ̀? Ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú family wọn, ẹ fi wọ́n lẹ̀, má dá sọ̀rọ̀ wọn mọ́. Ẹ fi àtàbíkẹ́ àti everybody, ẹ fi wọ́n lẹ̀. Àwọn àbíkẹ́ dẹ̀ ti fi wọ́n sílẹ̀. Kí ló dé tí wọ́n wá ń dì wọ́n mú? Kí ló dé tó fẹ́ ìwọ àwọn tó ń fún kíya wọn tó kú tó náà ń tọ́jú wọn, òun fún wọn, òun náà ń fún wọn 100,000. Nígbà tí ìyá wọn wá kú tó yẹ pé àwọn ọmọ yẹn máa nídìí ẹ̀pù gangan, tó máa nídìí ìyá ẹ̀, tó máa nídìí bàbá ẹ̀, tó máa nídìí nǹkan, ó wá ní 20 20,000. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣọ́ọ̀bẹ̀ ẹ̀ ni ṣọ́ọ̀bẹ̀ ẹ̀ wípé kò bá wọn fún wọn lówó. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa comment, ẹ bá àtẹ̀jọ́ emoji kí n tẹ̀lé mọ̀ pé wà ń bẹ̀ àbí àsì ń bẹ̀ ni. Ṣáwa 20 la wà ń bí yìí ni, ṣáwa 20 la wà ń bí. Ó náà òun fẹ́ máa fún wọn ní. Kí ni mission yín gangan lórí àwọn ìbejì yẹn? Kí lẹ tún sì fẹ́ mú lára wọn? Mi ì tí ì understand. Kí ni nǹkan tẹ̀ sì fẹ́ mú lára àwọn ìbejì? Aṣá ní nǹkan kan tó sì important tẹ̀ sì ń wá àwọn ìbejì yẹn fún. Kí ni ìjọ lójú? Kí ló lówó fẹ́ fọmọ tá ní ká ṣe? Báyé ṣe rí nìyẹn, ẹni máa ga ẹsẹ̀ àtìrín. Ṣé ń gbọ́? Kí ni mission yín tẹ̀ sì ní lọ́dọ̀ àwọn ìbejì yẹn gangan gangan? Ẹ jẹ́ ká mọ̀. Tẹ́ ẹ bá sọ nǹkan tó ń ṣe yín, tó bá jẹ́ pé iye nǹkan tẹ́ ẹ sì ní, tẹ́ bá jẹ́ pé nǹkan tẹ́ ẹ sì ní tẹ́ ẹ fẹ́ lò kò tí ì pé, ẹ̀yin ẹ sọ fún wa. Ẹ̀.
Tó bá pé nǹkan tẹ́ ẹ sì ní ìdí kò tí ì pé, ẹ̀yin ẹ sọ fáwa. Ẹ̀yin ẹ sọ, ẹ̀yin ẹ bá wa sọ̀rọ̀, àwa mọ̀ nǹkan tá a máa ṣe sórí ọ̀rọ̀ yẹn. Ah, ibi báyìí weather wa ti ń gbóná, weather wa ti ń gbóná gan mi báyìí. In fact, ọ̀rọ̀ nágbára mo ń bọ̀. Ah, weather mi bí báyìí ó máa ń gbóná, fóònù ó máa máa ṣe overheat ni. Kí ni mo máa ń ṣe náà? Mo ń bọ̀, mo fẹ́ bá wa ṣeré díẹ̀ kí èmi ti parí iṣẹ́ tí mo fẹ́ wá ṣe. Ṣe ti rí àwa tá a níṣẹ́ tó jẹ́ pé because iṣẹ́ táwa ń ṣe yìí, iṣẹ́ tá à ń ṣe tẹ́ ẹ rí yẹn, òun gangan ni owó tá à ń gbà, owó gbígbóná ni. Ṣùgbọ́n iṣẹ́ tá à ń ṣe gangan ló máa bu òun ni àágùn ojú wa yẹn ló máa kó sí inú owó yẹn tó máa fi di tútù, tó máa fi ṣe é ná fún wa. Ṣùgbọ́n àwọn ẹni wọ̀nyí, wọn ò mọ gbogbo ẹ̀. Owó gbígbóná, owó gbígbóná, òun làwọn fẹ́ ná. Owó gbígbóná, owó gbígbóná, òun ló ń fẹ́ ná. Ọ̀ọ́dẹ̀ ń ṣàánú àwọn mẹ̀kúnnù mọ́, ọ̀ ṣàánú àwọn mẹ̀kúnnù. Ẹ̀yin èèyàn wa, kí ni mission tó sì ní lórí àwọn twins yẹn tó ṣe sáré kó wọn ṣe bẹ́ẹ̀? Nígbà tá ẹ ti understand the analysis wa ń sìn, nígbà tá a sọ wípé bí ìyá àbèjì ṣe kú, lọ́pàlẹ̀ mọ́ gbogbo àwọn ọmọ tó tún wà nílé, lọ́kó wọn kúrò ńlẹ̀, lọ́pàlẹ̀ mọ́ wọn tó kó wọn kúrò ńlẹ̀. Ìgbà tá a máa rí wọn tó máa tún bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí i fúnra wọn, òòṣà àbèjì yẹn ń kó sí wọn nínú. Ẹ̀yin èèyàn mi, ẹ̀ bá mi comment, ẹ jẹ́ kájọ máa share mind ara wa náà. Ẹ jẹ́ kájọ máa wo, kájọ read kíní, kájọ read geography yìí. Ẹ jẹ́ kájọ read bí àwọn nǹkan wọ̀nyí ṣe ń lọ. Kí ni nǹkan tí wọ́n tún sì ń sọ̀rọ̀ ìbejì fún? Ìyá wọn kú, ẹ sọ bí ó ṣe máa gbà ìyá wọn. Ẹ wo bí wọ́n ìyá wọn pé kí sẹ̀ ló pa arábìnrin yẹn. Mi ò mọ kankan pa ẹ o, mi ò ṣe kíní kan. Ìhun tẹ́ máa padà sọ ni pé ẹ má máa fún wọn ọmọ yẹn. Ṣé kọ́ àwọn ẹbí yẹn lè rí wípé ẹ fẹ́ ṣètọ́jú ni? Torí kò yé àwa. Ṣé kí àwọn ẹbí yẹn kọ́ lè sọ wípé ẹni yìí ó da? The same thing lórí ọ̀rọ̀ Akínwùmí nígbà tó lọ tán, the same thing tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Akínwùmí. Tó jẹ́ wípé ẹ̀ ń sáré gbé kí téèyàn bá wò dáadáa ńgbà yẹn, but àwa ń wò nígbà tá a mọ̀ pé ẹ tútù gbé fújì lórí reggae, a mọ̀ wípé àpàlà gan wọ́n ti fi ń jó disco, a mọ̀ pé ẹ ti change beat, ẹ ti bẹ̀rẹ̀ sí pé ẹ ti bẹ̀rẹ̀ sí ṣe àwọn nǹkan míì táwọn ò lérò. Àwa rò wípé dúdú inú yín ni a ṣe pé kí ni a rò pé dúdú inú yín òun ni. Ṣùgbọ́n bọ́rọ̀ ṣe wá ń lọ sìn, àwa ń wò wípé àá, ṣé bó ṣe yẹ kó máa lọ náà nìyí? Èèyàn ló kú, ká tiẹ̀ sì dárò èèyàn tó kú kó tó di wípé ẹ̀ṣẹ̀ máa sọ pé kí ẹ mọ̀, at least èèyàn kan wọlẹ̀. Ṣé ẹ mọ̀ wípé bí wọ́n ṣe mọ bí èèyàn ṣe bí èèyàn ṣe mọ bí ayé Akínwùmí ṣe wọlẹ̀ nìyẹn? Owó yìí ni problem. Ẹ wo ọ̀rọ̀ ìyálé Lizzy, ìyá Amúdàbí yìí onímọ̀ọ́mọ́í. Ṣé ẹ mọ̀ wípé the same owó yìí náà lọ́ fi ń lọ manipulate wọn? Gbogbo nǹkan tí agbára wọn dúró lé lórí, gbogbo nǹkan tó mọ̀ pé ó ń ṣe gbogbo àwọn ènìyàn náà ni wípé owó. Gbogbo nǹkan tó mọ̀ wípé àwọn ènìyàn nídìí pátápátá láyé yìí náà ni wípé owó lẹ́nì yìí nídìí. Kí ló fi dé wípé nǹkan tí àwọn nílẹ̀mí nìyẹn? Kí ló jẹ́ pé nǹkan yìí lọ́wọ́n nílẹ̀mí tó jẹ́ wípé wọ́n fi ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí? Kí ló dé tí wọ́n fi àwọn ènìyàn wọn sílẹ̀? Téèyàn bá sọ wípé lágbájá, kéèyàn máa fi ẹnu àbùkù kànyàn tó rẹ̀ jẹ́ pé oore gidi ló ń ṣe, ṣe bó máa gbé nǹkan ìpadà ní pé à ọ́n ń bà mí lórúkọ jẹ́.
Èní iye olówó yín o, èmi àfẹ́ iye olówó burúkú ni, olówó àdánù ni. Ṣebí lọ́la náà wọ́n tún bù bẹ́ẹ̀, lọ́túnla wọ́n tún bù bẹ́ẹ̀. Ṣé tó bá dijọ́ 4, ṣé kò ní gbé nǹkan ẹ̀ kúrò pé inú mi, inú dúdú ni mo fi ń ṣe kíní fọ́wọ́n èèyàn, wọ́n ń fi ibi ṣú mi? Ṣé bó yẹ kó gbé nǹkan ẹ̀ kúrò? Láti bí abí ọdún bíi 6 lọ́ ti ń sọ̀rọ̀ sí ẹni yìí, láti bí ọdún bíi 6, bíi 7 lọ́ ti ń sọ̀rọ̀ sí ẹni yìí. Kò dẹ́ ń ṣe oore yẹn lọ́nà tó jẹ́ níwò, ọ̀nà tó jẹ́ wípé èèyàn kan gbọ́dọ̀ bẹ́ èèyàn kan jà. Ẹ̀yin ẹ lọ rí ìdí ẹ̀ láti ilẹ̀. Èèyàn kan gbọ́dọ̀ bá èèyàn kan jà, òun ló fi máa fi fún yàn lówó. Ìgbà tí mo ti ń ṣe, tí mo ti wà nínú team wọn bẹ̀, kò ronú wípé ó yá, ẹni kan yọ fún ẹni yìí lówó, kéèyàn tiẹ̀ rí pé àjẹníwò lélẹ́yìí. Àfìgbà tí èmi àti Jòbótúlà tá a bẹ̀rẹ̀ pẹ̀lú ike tá a bẹ̀rẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá ń bẹ̀rẹ̀ sí lọ pè èèyàn lẹ́yìn ń gbó fẹ́ bá mi sọ̀rọ̀. Kí ni Bàbá Lẹ́gbàá yẹn need? Kí ló mean? Kí ni èrò ọkàn ẹ? O ti fi jígí tó fi ń wo súra àìsìkí àwọn ènìyàn, o ti fi wo títí, ah, bọ̀bọ̀ Lẹ́gbàá yìí, bóun ẹ̀ ṣe lókà yìí, ah, bóun ẹ̀ ṣe lókà, òun ni future ẹ̀ bright o. Ó ti fojú ẹ̀ wò ó, mọ̀ pé Mercury mi full, ó mọ̀ pé ó máa mú owó gidi wá, ṣùgbọ́n kò ń ṣe fún bíi tiẹ̀, fún èmi àti ìdílé mi ni. Ẹ mọ́rú business ẹ̀mí tó àwọn arábì yìí ń wá ṣe lórí Facebook ni. Nígbà téèyàn kan bá rébété tó mú bíi 10 million tàbí bíi 5 million tó wá fi ṣòwò pé ẹ bá mi fún wọn, ìtorí ẹ bá ti rọra ṣe kínní ìyí tí ẹ̀mí ẹ̀ bá rébété, ẹ mọye tí 10 million, ẹ mọye tó máa padà pọ̀ wá, torí kọ̀ọ̀kan tó bá bẹ̀rẹ̀ sí pọ̀wó, ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá 10 billion ló máa bẹ̀rẹ̀ sí pọ̀ wá látijọ́ ọjọ́ yìí. Bó ṣe ń ṣe náà ni. Lẹ́gbàá ọkọ̀ Kàfáyà yẹ́sìkẹ́ ẹ́ bó ṣe ń ṣe, kí ló wá dé nígbà táwọn èèyàn sọ wípé àfowó yín mọ́, àfẹ́ owó yín mọ́, ẹ máa gbówó yín lọ, kí lẹ̀ tún sì ń wá kiri? Ẹ wá kan nínú àwọn èèyàn yín náà, ẹ bẹ̀rẹ̀ sí fún wọn lówó náà. Àárọ̀ àwọn èèyàn yín náà, àárọ̀ àwọn èèyàn yín, àárọ̀ àwọn ọmọ ìlú yín tẹ̀ ń fún lówó mọ́ náà. Àárọ̀ gbogbo wọn lé yín ni náà. Kí ló dé lọ́dọ̀ tiwa náà? Kí ló dé lọ́dọ̀ àwọn ọmọ Yorùbá náà? Ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Téèyàn bá ní òun ò fẹ́ nǹkan, ẹ gbé nǹkan yín lọ, àfẹ́ náà nìyẹn. Tá a bá náà fẹ́ nǹkan, ẹ máa gbé nǹkan, ẹ tún yà síbòmíì. Ẹ tún ṣe kí ni? Ẹ tún yà síbòmíì. Ń tá a bá náà fẹ́, ẹ bá wa gbà bẹ́ẹ̀ pé àfẹ́ ni. Because Yorùbá náà alátẹnujẹ bẹ́ẹ̀ ni. Dangote Ibrahim, ẹ jẹ́ kí n pa machine. Yorùbá náà alátẹnujẹ. Yorùbá náà alátẹnujẹ. Torí tẹ́ ẹ bá wo bí gbogbo ọ ti mọ̀ wípé akúdùn ń pé ká kọ́tì nǹkan bọ̀ wá lẹ́nu. Àmì o. Mary Akale, Mary Akale, àbí báwo mo ṣe fẹ́ pè ìpàkọ́ ògbọ́sùtì, mo kí yín. Ìpàkọ́ ògbọ́sùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́, mo kí yín. Dangote Ibrahim, ẹ ṣí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí wí rárá. Àwa Yorùbá aláìkí àtẹnujẹ, aláìkí kíni, aláìkí àtẹnujẹ. Torí tá a bá wo bí ọ̀rọ̀ yìí ṣe ń ṣẹlẹ̀ lọ́tún, ṣọ́tún flag wa ni.
Ṣọ́tún flag wa ni wọ́n tún flag wa. Orí òróró ọ̀rọ̀ tù ẹ flag ẹ̀ títí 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 títí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa béèrè pé kí wọ́n fi àwọn ọmọ ìbejì yìí sílẹ̀. A fẹ́ rí anybody ń bẹ̀ mọ́. Ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú àwọn family wọn. Èwo lówó olórí burúkú tẹ́ tún fẹ́ bẹ̀rẹ̀ sí? Ìyá wọn ṣẹ̀ṣẹ̀ lọ ni. Ẹ tún máa jẹ́ kí àwọn ọmọ kékeré tún bẹ̀rẹ̀ sí, ẹ tún máa bẹ̀rẹ̀ sí di ẹrù tí ò ń ṣe tán ọmọ tí ìyá wọn ò jẹ, tí bàbá wọn ò jẹ, ẹ tún máa bẹ̀rẹ̀ sí dì lé wọn lórí láti kékeré. Èwo lówó orí burúkú tẹ̀ ń pín kiri? Owó tẹ̀ náà fún bàbá wọn, tẹ̀ náà fún ìyá wọn, tá a rí lára ẹ̀. Ẹ wo bọ́n ọmọ tẹ̀ náà ń tọ́jú ṣe rí. Àwa tá a náà ní àwọn olówó gan lọ́dọ̀, tá a bá fọlọ́ntì pé a fẹ́ máa tọ́jú àwọn ọmọ yẹn, á dùn wò ju bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn lọ. A náà lè gbọ́ bùkátà wọn o, ṣùgbọ́n ọ̀tọ̀ ni pé kọ́ ọmọ sì máa bọ́ra lẹ̀, kọ́ máa ṣeré kiri agbolé, ọ̀tọ̀ ni kọ́ máa ṣeré kiri street. Ṣe bí àwọn ọmọ mẹ̀kúnnù làwa náà, ṣe bí àwa náà bímọ? Ẹ wo bí àwọn ọmọ yẹn ṣe rí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe náà ń fún wọn lówó tó. Àwọn tó tiẹ̀ gba 10,000 gan lóṣù, àwọn ọmọ wọn yọ dáadáa jù yẹn lọ. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ tó ẹ wo, ẹ mọ̀ pé ẹ̀gbọ́n bàbá àbèjì, ọ̀rọ̀ 20,000 yọ láàrin àárín inú ọ̀wọ́ nǹkan tó wá sọ níbi ìjẹta bóyá náà. Ọ̀rọ̀ 20,000 yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bá negotiate ẹ̀ ni. 100,000 lòun sọ pé òun fún wọn. Bẹ́ẹ̀ ni ẹ rí àwọn tó tún sì ń gbárù wọn kiri. Mọ́mí Amira ọlá, mọ́mí Amira Ọláyínká, mo kí yín ìyá mi, mo kí yín ìyá mi, ẹ rọra. Mo ra bu omi sórí kinní yìí ni kí fóònù mi bó ṣe à wẹ́dà bíbá ń gbóná ni. Torí ẹ̀ o gbọ́dọ̀ má ní AC o ò bí ẹ rí. Kí ni tẹ́ fẹ́ fi àwọn ìbejì yẹn ṣe tó jẹ́ pé ìbejì yẹn lẹ́sìn ń wo kókó mọ́? Ìbejì náà tó àwọn bíi pé àwọn Àbíkẹ́ gan mọ̀ wípé ẹni interest nínú àwọn ìbejì yìí ni. Kí ni bọ̀bọ́ yẹn ó sọ? Ọ̀rọ̀ 20,000 yọ àbí kò yọ nínú point ẹ̀? Òun ló fi fẹ́ wò wípé 120 ló fẹ́ máa fọ́n wọn. Ẹ dẹ̀ mọ̀ pé tó bá ti bẹ̀rẹ̀ sí sọ pé wọ́n fẹ́ fún wọn lówó yẹn, ìbẹ̀rẹ̀ lọ́rí o. Ọmọ bóyá tó bá ti yanjú case tán, àwọn ò ní lè padà wá sórí social media mọ́ láti wá sọ̀rọ̀ nígbà tó bá bẹ̀rẹ̀ sí fún wọn lówó mọ́. Promise tó ṣe fún wọn yẹn lọ́wọ́n ń rò. Promise tó ṣe fún wọn, òun lọ́wọ́n ń rò. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ náà ń fún wọn lówó. Owó kí ló ń fún wọn? Ó dẹ̀ náà ń fún wọn lówó. Owó kí ló ń fún wọn? Àwọn yẹn ṣọ́wọ́n yẹn ju ẹni tó ń gba 10,000 gan ṣá, tó jẹ́ pé lórí show ǹjọ́ kan, ìyá àbejì yẹn ti pè é sórí show yẹn rí tó ní ẹjọ́ ebi ń pa wá, àbí gbogbo yín ò gbọ́? Ẹni tó jẹ́ pé ẹni tó bá jẹ́ pé ó ti mọ time tẹ́ ń fún wọn lówó kò ní pè á wò pé à oṣù máa tó dé. Ló wá ń sọ̀rọ̀ ńgbà yẹn, ṣé bí ń pa yín ni? Mo máa send èèyàn máa bá mi. Ìjọ yẹn, àwọn èèyàn tún dáwó lórí show yẹn o. Àwọn èèyàn tún dáwó lórí show yẹn o. Ẹ tún kò tì mí o. Lórí particular show yẹn, àwọn èèyàn tún dáwó ń bẹ̀. Kí ni tó ṣẹlẹ̀? Kí ni tó ṣẹlẹ̀ tó di wípé àwọn ọmọ yẹn òun lẹ̀ ń wo kókó mọ́? Ìyá wọn gan kú, ẹ tí ẹ wá after ọ̀rọ̀ kẹ́ ẹ wá jáde kẹ́ ẹ wá fún wa. Ọmọ ìyá obìnrin tó kú yìí, inú kí ayín ló wà gbẹ̀yìn. Tí yóò bá sí kí ayín, ìyẹn ni kẹ́ ẹ wá sọ fún wa. Gbogbo àwọn tó fẹ́ bá yín jáde, tó fẹ́ bá yín sọ̀rọ̀, nǹkan tá a fẹ́ kẹ́ ẹ wá kọ́ wá sọ nìyẹn. Àwọn ò fẹ́ ọ̀rọ̀ pé ọ̀rọ̀ kọ́tà dọ̀tí, ọ̀rọ̀ pé wọ́n ti jọ ẹ ti jọ ń fa ọ̀rọ̀ rí. Ibi tó wà gbẹ̀yìn tí gbogbo àwọn speaker rẹ̀ ti ń sọ, ibi tó ń mọ̀ pé ó wà gbẹ̀yìn, ibẹ̀ yẹn ni. Àbí òkété fẹ́ sọ fún mi pé ó fẹ́ sọ fún wa wípé kò ń ṣe ọ̀dọ̀ òun ló wà ní? Ṣó fẹ́ sọ fún wa wípé títí tọ́ tí mọ́níjà òun mọ́lé, Ó fẹ́ sọ wípé ó bú ọlọ́pàá ni, àbó fẹ́ sọ wípé kí ni lọ́ṣẹ̀ tì mọ́lé. Bẹ́ẹ̀ ni, kò sí tí ò lè ṣẹlẹ̀, kò sí tí ò lè ṣẹlẹ̀, kò sí ohun tí ò lè ṣẹlẹ̀. Ẹ má rẹ̀ kí n tàn yín. Ṣé nínú team yẹn gbà yẹn, àwọn kan wà tó yẹ pé wọ́n sọ wípé wọ́n rò pé genuine ni ohun tó ń ṣe ni, gẹ́gẹ́ bí àwa náà tó jẹ́ pé ó máa fi ẹ̀tàn sínú, ó máa fi funfun sínú tu funfun, ó máa tu dúdú sínú tu funfun jí síta. Táwọn èèyàn bá wò pé à ẹni báyìí ó ní ìdìrànlọ́wọ́, ọ̀hún fẹ́ gbọ́ wípé bí apé kí ni ó yá fún wọn. Ṣé gbogbo wọn yẹn ó fi ń ṣe ìpanu tiẹ̀ ni? Ẹ̀yin náà rí ibi tó ń kówó gbà. Kò ní yà yín lẹ́nu nígbà tó yí àárín òun àti Jòbótúlà bá máa dàrú, àárín òun àti Jòbótúlà bá máa dàrú, tẹ́ máa gbọ́ wípé kò fún kankan. Kẹ́mi Sulaimon, mo kí yín jàre, ìpàkọ́ ògbóṣùtì, thank you. Kò ní yà wá lẹ́nu nígbà tẹ́ bá máa rí kúlẹ̀kúlẹ̀ wọn. Ẹ rí i pé ohun Jòbótú now bá a ṣe sọ̀rọ̀ yìí, ọmọ àánú kí Jòbótúlà náà kó máa bá wọn fàjà sàsí. Ẹ ọ̀rọ̀ òsí lẹ́nu yẹn. Ẹ rí bí ẹnu yẹn náà ṣe rí bọ́ọ̀kù bí àgbàdo tó fi fertilizer gbìn ni. Jòbótúlà kò ń ṣèwọ́ ló sọ pọ́rọ̀ òsì lẹ́nu bàbá lẹ́gbàá ni. A ti tú kẹ̀kẹ́ sílẹ̀ ńsìn, ó yá, jẹ́ ká fi jó fẹ́. Mo fẹ́ mọ owó ẹni tó ti kọ́ṣẹ́ ọ̀rọ̀ even gan kí wà àtẹni tó kọ́ṣẹ́ ọ̀rọ̀ kẹjọ kó sínú ra yín, ó lè treat case tó ń lọ lọ́wọ́ yìí. Ọ̀ bí ẹrẹ àtàrí àjànàkú ni, kò ń ṣe ẹrù ọmọdé ẹ. Ẹ lò ọ̀gá ẹ tó jẹ́ manipulator ayé kò lè ṣe kí ni yẹ kí ni ẹ ò lè yẹ kí ni yóò ṣe ni ẹ ò lè ṣe. Mo pòwe kan fún un nígbà tí mo rọra kúrò, tí mo rọra ń dáṣe show mi, tí mo ń ṣe àwọn educative show mi, mo máa ń ẹ̀ẹ̀kọ̀ọ̀kan mo máa ń yà sí ọ̀rọ̀ ẹ̀. Mo máa ń ṣe kí ni, mo máa ń yà sí ọ̀rọ̀ ẹ̀ wípé ọmọ tó tọ́ lọ́dọ̀ Fáráò, òun ló padà pa Fáráò. Hello, ọmọ tó tọ́ nílé Fáráò, òun ló padà ṣe kí ni, ló padà pa Fáráò. That mean to say ike ọmọ inú ọ̀ka ní í ṣekú pọ̀ka. Hello, ọmọ inú èrè náà ní í ṣe kí ni o, ní í ṣe kú péré. Hello. When I dey suffer, me I no see nobody. When I dey enjoy o, ẹ̀wà kì í gbé pé oògùn rè, oògùn rè o, na juju, na juju oògùn rè. Torí èmi jẹ ìyà tèmi nígbà tó rò pé kò sí nǹkan kan, mo jẹ́ flatly and gbádùnlé. Nígbà tó rò pé gbogbo nǹkan tí wọ́n bá ti ṣe, ní tó bá ti wá sọ fún àwọn èèyàn, tó bá dẹ̀ wò dáadáa, wo nǹkan yìí dáadáa, ṣé o rí ìyá ẹ máa sì ẹ, ó kọ́kọ́ fura ń pé ìgbésẹ̀ mistake tó ṣe tí Ọlọ́run fi bu ìjọba rẹ wó, òun náà ní ipò kẹnu sí mi, ó bá mi jà, òun níjọba rẹ fi wó. Ṣé o wá rí mistake tóun náà tó mọ̀ pé nǹkan yẹn kò yẹ kóun dọ́dọ̀ mi, òun lòun náà tún wá ṣe. Ṣàkíyèsí pé látìgbà tí o ti mẹ́nu dórí ọ̀rọ̀ mi, Níjọba ẹ ti wó. Tí wọ́n ṣàkíyèsí ẹ̀ǹsà bingo, ó ti ń wó tẹ́lẹ̀ o. Ṣó nígbà tó wá padà dé orí ọ̀dọ̀ tèmi, ó dolú fi mọ́, mo fi mọ́ sórí ibẹ̀ ni. Kí ni ohun tó ṣẹlẹ̀ sí ìyá àbejì ní ìkíà ẹ? Hello, òkété, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá àbejì ní ìkíà ẹ? Kẹ́mi Sùláìmọ̀, mo rí ẹ. Ṣeun Àrínọlá Adénúgà, mo kí ẹ, mo kí yín, mo kí yín, gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé. Ìbéèrè tá à ń béèrè yìí kò ń ṣe ìbéèrè tó ní agbára, ìbéèrè tó jẹ́ pé a lè jókòó ní round table kájọ béèrè lọ́wọ́ ra wa ni. Ìbéèrè tó jẹ́ pé a lè jókòó lórí round kíni, round table ká béèrè lọ́wọ́ ra wa ni. Òkété, gbogbo bó ṣe fi àwọn aráàbí ìgbowó, ó yẹ kó o mọ̀ tí n bá tẹ́mi ò bá ní, èmi ò kì í sọ ni. Èyí tó o gbà lójú àwọn ènìyàn ni àti èyí tó o máa ń lọ gbà lẹ́yìn close door, ó yẹ kó o mọ̀. O ò lè má tó o bá ń tan àwọn dìdìrìn, àwọn afọ́jú tó ń kó kiri, àwọn tó o ti kó orí wọn sínú apẹ, àwọn tó o ti kó orí wọn sínú kòlòbó, o ò lè ṣe kí ni, o ò lè manipulate èmi. Ó dẹ̀ rò wípé bí ábí iṣẹ́ yẹn mú àwa ni, because àwa fọ̀rọ̀ síkùn bí àgbà. Ọládipúpọ̀ Àyànkọ̀yà, mo kí yín, welcome. Ó fi àwọn family yìí torí ẹ̀hún tó mú ẹ tó fi ń lọ hide àwọn shows nìyẹn. Òkété, tí ojú èmi àti ẹ bá kanjú, ètè rẹ máa rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ó gba owó dànù lórí wọn. Mo dẹ̀ mọ̀ pé ẹni tí ẹ gbogbo yín máa bá bẹ lọ́hùn pé kí irú nǹkan báyìí má ṣe, òun náà ní ẹnu ìṣó. Hello? Ní ìjẹta bí ìjẹrin, ọ̀nà sọ wípé èèyàn kan ti fóun, àbíjọ́ òun ni ìyá kíní, ìyá kíní kú tó ná fóun ní 10 mila nínú 20 mila tó ń wá. Ṣe bó ti rí 10 mila? Ẹ wá 10 mila tó kù sí i, ṣó le tó tó bẹ́ẹ̀ yẹn ni? Ohun tẹ̀mí kàn fẹ́ jẹ́ kí gbogbo yín máa mọ̀ ní pé nínú gbogbo àwọn promise tó ti ṣe rí, èwo ló ti mú ṣẹ? 10 bungalow Latifa Estate, Latifa Estate, ìyẹn ọmọ ẹnu ìṣó. Olórí burúkú lọmọ òkété yìí o. Ó dẹ̀ pé estate bí ìgbà wípé èèyàn fẹ́ ṣí ṣọ́ọ̀bù bíi mẹ́ta síwájú ṣọ́ọ̀bù, síwájú ilé. Àbúrò pé ṣọ́ọ̀bù tó ń kọ́ tó máa kọ́ rí bí àbí ṣọ́ọ̀bù tó máa tó bí mẹ́fà, òun ló ń pè lẹ́stéètì. Àbó lórí burúkú lọmọ yìí. Ẹ́ àbó ti gbàgbé Latifa Estate ni. Mo mọ̀ pé ẹnu ìṣó gan, ó ṣeé ṣe tó bá ń gbọ́ wọn ṣóò wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó máa máa sunkún ni. Tó bá ń gbọ́ wọn ṣóò wa lójú lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó máa máa sunkún ni. Inú gbogbo promise tó ń ṣe yìí, mo rí pé àwọn dìdìrín tiẹ̀ nígbà tó lóun fẹ́ ṣẹjọ́ yìí, ọtútù bẹ̀rẹ̀ sí gbé kiri ní ìmọ̀ báwọn yẹn ṣe jẹ́ zombie. Orúkọ wo la lè pè wọ́n lẹ́yìn mùmú ná? Ẹ jọ, lẹ́yìn mùmú, orúkọ wo la tún lè pe àwọn èèyàn wọ̀nyí? Ẹ even she is not feeling. Ṣó ti yé wa, Jọkẹ́ Ayẹni? Ṣé ẹ fẹ́ sọ fún mi pé gbogbo àwọn nǹkan tó ti náà fẹ́ ṣe nínú àwọn tó náà máa gba ìwé kóòtù náà ni ẹni tó lọ pè sí orí iṣu ẹ̀ níjọ́ mélòó yìí o, ọjọ́ ń tanra wọn jẹ ni o, wọn ò jọ nífẹ̀ẹ́ ra wọn. Àwọn nànámù, ṣó ti yé yín? Àbí kí ni a fẹ́ sọ? Ó náà fẹ́ ra àwọn nǹkan èrò inú ilé ń pé láti Turkey ló ti máa wá. Ó.
Ó ṣe jẹ́ pé Turkey, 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 Turkey yìí náà lẹ̀ ń pariwo bí ìgbà wípé a kì í lo product Turkey rárá. Èló aṣọ ọṣẹ́ mi tí mo fi ń ṣiṣẹ́ yìí, tí n bá máa yọ label ẹ̀ jáde fún yín, ẹ̀ rí i pé Turkey ni. Èmi ò wá mọ bó ṣe wá ń pariwo Turkey nígbà tí ìyá yín náà ní ìyá yín Ẹ̀nsà Gambo, ọmọ olórí burúkú òṣì yẹn, ọmọ olójú dúdú òṣì yẹn náà tó máa ṣe kí nísìn Turkey ló fẹ́ ru ṣégè lọ. Anyway, ọ̀rọ̀ wọn mi tí ì ní interest síbẹ̀, because tá a bá fẹ́ wò ó, ó yẹ kí èèyàn gan bá ṣégè sọ òdodo ọ̀rọ̀ lórí wípé kọ́mọ̀ kan kọ́kàn kan abá wọn lórí fracas yìí nìyà, abá wọn lórí fracas yìí tó ń sọ̀rọ̀ ni. Ṣégè sì wà nínú pé kọ́ sì máa lọ sí bí báyìí, kọ́ máa lọ sí bí, wọn ò lè dá ní ara wọn. Ẹ jẹ́ ká bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ẹ má kàn jẹ́ ká wò pé bíá ẹ̀ ń sabingo nìkan ṣe la fẹ́ ṣe kínní. Ẹ jẹ́ ká bá wọn sòótọ́ ọ̀rọ̀ bọ̀ mi tí ní interest lórí case yẹn ló jẹ́ kí n ṣe post kínní ẹ̀ síbẹ̀. Ó ṣe jẹ́ pé Turkey ní gbogbo yín máa ń ru àwọn ọkọ ọlọ́kọ lọ, kí lẹ fi ń lọ ṣe wọ́n bẹ̀? Kí lẹ lọ fi ń ṣe àwọn ọkọ ọlọ́kọ wọ̀nyí? Kí lẹ lọ fi ń ṣe wọ́n níbẹ̀ yẹn? Gbogbo èèyàn kan ló máa gọ̀nà. Òkété sọ fún yín lórí ìkànnì yìí, ó ní òun ò tí ì tọrọ owó lọ́wọ́ yín rí. Èló ni £62,000 ló jẹ́ ní Nàìjíríà? Kò dẹ̀ tí ì tọrọ nǹkan kan lọ́wọ́ yín. Dáàmì sọ́wọ́ máa tọrọ nǹkan lọ́wọ́ yín, á jẹ́ pé wọ́n máa gba almost bí 10 billion lọ́wọ́ yín nìyẹn. Kò tí ì tọrọ, ṣó sì tọrọ nǹkan kan ni? Ẹ máa dáwó kú ni. Atọ́lẹ̀dọ́lẹ̀ báyìí ó ní ta àdán. Ẹ máa dá owó kú. Bẹ́ẹ̀ bá ṣe ń dáwó báyìí, bẹ́ẹ̀ tún bímọ, àwọn ọmọ yín náà á tún sọ̀rọ̀ ayé wọn di dàrúṣà. Gbogbo yín dẹ̀ lẹ rí gbogbo àwọn ìwà abi tí ọmọ yìí ń wù lórí kínní. Mo sọ fún yín pé àwọn tó jẹ́ pé kínní tó ní ọkàn re lórí ibẹ̀ yẹn, wọ́n ti kúrò. Mo sọ fún yín pé nígbà tí ẹ bá ń fi nǹkan ṣú oore, ẹ rí pé mo sọ, mo ní irú iye olówó tó ń pariwo kiri, tó ń pariwo kiri yìí, táwọn èèyàn ti ń sọ pé ọ̀gbẹ́ni àfowó ẹ, àfowó ẹ láti gbé kínní, wàá gbówó ẹ gan kúrò. Nígbà tí àwọn èèyàn tó ń ṣe oore ń bẹ̀ yẹn genuinely, tó wò ó pé à nǹkan tọ́mọ yìí ń ṣe, àwọn rò pé ó ń ṣe genuinely ni o, tọ́rí pé kò sí pé ohun tó ń ṣe àwọn ò nífẹ̀ẹ́ sí mọ́, kí ló ṣe? Wọ́n kúrò ń bẹ̀. Wọ́n ṣe kí ni? Wọ́n kúrò ń bẹ̀. Àwọn tó ti wọ, tó ti rọra sọra wọn di silent watcher, wọ́n wà. Àwọn tí ò sọra wọn di silent watcher, wọ́n wà. Àwọn tó rọra ń wò, wọ́n wà. Kí ni nǹkan tí wọ́n ṣe ó ṣẹlẹ̀ sí ìyá àbèjì òkété? Wàá ṣàlàyé fún wa. Sórí gbogbo you want to gbogbo yẹn story ni wọ́n gbé wòwò ẹ̀wọ̀n ìgbà tó yín ọ̀rọ̀ wòwò ẹ̀ gan. Àwa la mọ̀ bá ṣe ṣe show, èmi àti Tóyìn.